Koiki Media, bringing the world to your doorstep. Ẹ wo ìlú tí a wà yìí ló ń pè ní Luxembourg. Ṣe rí ìlú yìí, ìlú tó wà láàárín tó faramọ́ Belgium, Netherlands, Germany àti France. Ṣe rí ìlú yìí, wọn ò tiẹ̀ tó 1 million at all, wọ́n dẹ̀ ní independent. And pàápàá jùlọ, ẹ wo border wọn ni mo wà báyìí. Border wọn yẹn, kò sí pé bóyá wọ́n gbé ilé kankan sí àárín ọ̀nà ń bí báyìí, wọ́n kàn gbé báyìí ni. Lápá bíbá yìí, Belgium ní apá bíbá yìí, ní apá bíbá yìí níbi tá a wà yìí, ní apá bíbá yìí, Luxembourg ni. Ẹ wò, ta ló sọ pé kò possible fún wa láti gba Yorùbá nation? Kò ń ṣe èrò ló má tàbí ò bá ṣe pé ká ní structure, ká mọ nǹkan tá a fẹ́. A lè wà ní location 419 ká dẹ̀ wò pé a fẹ́ ní ìlọsíwájú. Ẹ wò lùi bó ṣe kéré báyìí. Wọ́n ní wọ́n ń gbádùn, wọn ò tiẹ̀ tó, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, wọn ò tó 1 million. Population wọn is about 650,000. So ẹ jẹ́ kí a mọ nǹkan tá à ń ṣe. Ẹ wò bí mo ṣe ń drive bọ̀ láti UK, mo gba France, mo gba Belgium ni mo fi wà níbí báyìí. Kò sí pé bóyá èèyàn kan ń dáyàn dúró, kò sí Fúlàní. Láti alẹ́ àná ni a ti ń drive báyìí. Koiki Media, bringing the world to your doorstep.